It is apparent that it must be due to Baba's many multi-talented facets and capabilities and achievements that eventually led to the appointment of Baba Ogunde as the first director of the National Troupe in Nigeria. Any other person will be second in that position. Any Yoruba man, any Igbo man, any Hausa man ascending to that esteemed position will be the second person to Chief Doctor Hubert Ogunde. Dr. Ogunde was a proud Nigerian. He was a committed Yoruba man, proud to the marrow. This is one person that the sole responsibility of his art is to show the world the real culture of the Yoruba people, the real tradition of the Yoruba people. In fact, I can tell you, without any fear of equivocation, that Chief Dr. Hubert Ogunde was a custodian of Yoruba culture and tradition. Wonderful. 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 As the saying goes, life is short, but art is long. Long after the singer had died, his music continued to survive. Baba Ogunde was a committed nationalist. He battled the colonialists in Nigeria to a standstill through his stage performances. Apart from this, Chief Dr. Hubert Ogunde was the conscience of the Yoruba nation. As you can see from his music, how much he abhorred corruption and how he has used his arts to indict the political iniquities of his time.
Mo bojú ayé ò ayé ṣá málámálá, mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣe wọlé mo nífẹ̀ẹ́ rẹ̀. Kíni dé sí Yorùbá ò ọmọ aláyé, kíni ṣẹlẹ̀ sí Yorùbá ò ọmọ Oòduà o.
Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálá yòó ilẹ̀ mú pè ọ́ o.
Ilẹ̀ dákúgbà mí o ilẹ̀.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí.
Ilẹ̀.
Akáko ọ̀kàlẹ́kẹ̀rin ní ládé.
Ilẹ̀.
Ọ̀gbàràgàdà bí ẹni lè ní nǹkan gbàdàrún balẹ̀ àjẹ́
Ilẹ̀ dákúgbà mí o ilẹ̀.
Nípa ìhàlẹ́nu mọ́.
Ilẹ̀.
Mẹ́ta ò kọjá ìgbélẹ̀.
Ilẹ̀.
Ọ̀kan ìbá fún ojú Olódùmarè ò máa ṣe bá mú lọ́wọ́ ayé.
Ilẹ̀ dákúgbà mí o ilẹ̀ o. Àwa gbórí ilẹ̀ ìfẹ́ o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ òkèèrè
Pèrègèdè o. Àwa gbórí ilẹ̀ ìfẹ́ o.
Odùduwà bá wa túlẹ̀ yìí ṣe òjò.
Owó tọmọ o. Àwa gbórí ilẹ̀ ìfẹ́ o.
Odùduwà dá wa láre ò ká sì máa rere jẹ́ o.
Àwa gbórí ilẹ̀ ìfẹ́ o.
Yorùbá Ronú. Wonderful. This is one music that will continue to reign. This is one music that has always conjured the image of Chief Doctor Hubert Ogunde. Baba Ogunde was a great leader. He will do anything for the progress of the arts industry in Nigeria, especially for the film industry. He joined hands with a group of eight people like Kola Ogunmola, Oyin Adejobi, Dúró Ládípọ̀, Àyìnlá Olúmẹ̀gbọ́n, Moses Adejumo Baba Sala, and Baba Akin Ogungbe to form what is now known as the Association of Nigerian Theatre Arts Practitioners. And indeed, he was the life president of the association till his demise. By circumstances, one of the soundtrack of Chief Ogunde's film eventually became the anthem of the association. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe bàbá bàbá láyé, àgbàlẹ̀ kan ní. Ní apẹ́ láyé àgbàlẹ̀ kan ní àwẹ̀ o. Orí ìyá mi gbé mi gòkè àgbà. Ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ. Òtítọ́ àtọwà ògòkè àgbà.
Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́.
If you listen to that anthem very well, two key words will be taken away. Two vital words will be taken away. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà. Respect for the elders. And òtítọ́, the truth. The word "the truth" is synonymous with Dr. Hubert Adedeji Ogunde. If you are not a truthful person, if you are not up to date, if you are not steadfast, you cannot be in the good book of Dr. Chief Hubert Ogunde. Forget it. So what are we talking about? Òtítọ́ is what we are talking about. This anthem has been attempted to be killed, to be murdered so many times. The anthem continues to survive. This association, ANTP, so many efforts have been made to kill it. The association continues to survive. Because of why? Because of the truth. Because of the truth. Because of the truth. Òtítọ́.